Aláròye máa wí o.
Èyí lohun tí bàbá ọkọ mi sọ lórí àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ mi, ìyàwó Mohbad. Ọmọwùmí Cynthia Alọ́ba, tí í ṣe ìyàwó gbajúmọ̀ ọkùnrin olórin tàkasúfèé ilé wa tó dolóògbé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad ti sọ̀rọ̀. Ìgbà àkọ́kọ́ nìyí tí obìnrin yìí máa jáde síta sọ̀rọ̀ láti ìgbà tí ọkọ ẹ̀ ti kú lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ọkùnrin gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní Jude Judeowo lórí ètò ẹ̀ tó ń pè ní With Jude ní Wùmí ti sọ gbogbo nǹkan tójú ẹ̀ ti rí láti ìgbà tí Mohbad ti fi òun àti ọmọ ẹ̀ Liam sáyé lọ. Obìnrin tó ń bomi lójú lásìkò tó ń ṣàlàyé irú àlàfo tí ikú ọkọ ẹ̀ fi sílẹ̀ ní ó fẹ́rẹ̀ máa sí ọjọ́ kan tí wọn kò ní máa dúnkookò ikú mọ́ òun lábẹ́ aṣọ lórí ayélujára òun, àti pé bàbá ọkọ òun kò yéé halẹ̀ mọ́ òun pé òun máa báyé òun jẹ́ ni tóun kò bá ti lè jọ̀wọ́ dúkìá Mohbad. Ó ní mo fẹ́ẹ́ lè sọ pé kò sí ojúmọ́ kan kán má fi kú halẹ̀ mọ́ mi lábẹ́ aṣọ níkànnì ayélujára mi látìgbà tí ọkọ mi ti kú. Bàbá ọkọ mi ní máa ń halẹ̀ pé àwọn máa báyé mi jẹ́ ni tí mi ò bá ti lè kó dúkìá ọmọ wọn sílẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn gan-an ṣe ọ̀nà bí èmi àti ọmọ wọn ṣe tètè ṣègbéyàwó. Kódà inú wọn dùn gidigidi gan lọ́jọ́ náà, ṣùgbọ́n wọn kò gba ọmọ mi gẹ́gẹ́ bí ọmọ Mohbad. Wọ́n ní Liam ò ní nǹkan kan tí àwọn fi lè tọ́ka sí pé ọmọ àwọn ni. Wọ́n ní ọmọ yẹn kẹ́ itan, bẹ́ẹ̀ ni wọ́n tún ní ojú ẹ̀ gbó. Wọ́n ní ó gbó ju tàwọn gan lọ. Ìyẹn bàbá ọkọ mi tó ti gbẹ́nu lé 60 ọdún lọ o. Wọ́n tún ní bóyá ká ní Mohbad wà láyé ni yóò ti ju ọmọ mi sínú ọ̀sà látòrí Third Mainland Bridge nítorí ọmọ àlè ni. Bàbá ọkọ mi ló sọ bẹ́ẹ̀ o. Mo ti gbà láti ṣe DNA, ìyẹn àyẹ̀wò ẹ̀jẹ̀ láti sọ bóyá Mohbad ló ní ọmọ ẹ̀ tipẹ́. Àwọn yìí náà sọ pé mi ò gbọ́dọ̀ kéde èsì ẹ̀ tó bá jáde. Ńṣe ni Wùmí tún bú sẹ́kún tó ní gbogbo ẹ̀ ti sú òun látìgbà tí Mohbad ti lọ, àti pé nígbà tó dójú ẹ̀ ló ń pọkàn pọ̀ láti jáde síta sọ̀rọ̀ kí òun má bàa dákẹ́ kú. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.